Okay. Kí àwọn èèyàn wa kán lè gbé ìgbé àlàáfíà. Wọn ò fẹ́ kí tẹ́ bá wo Sunday Igboho, history wọn àti background wọn, kàn dédé bẹ̀rẹ̀ human rights activist. Wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́, wọ́n ṣe business, ṣùgbọ́n wọ́n wò ó gẹ́gẹ́ bí akíkanjú pé kò yẹ kí àwọn ìyá wa, àwọn bàbá wa, wọ́n máa lọ sóko kí àwọn jàǹdùkú, àwọn olè, àwọn criminals wọ́n máa jí nǹkan wọn, wọ́n máa pa wọ́n, wọ́n máa jí èèyàn gbé.
Wọ́n máa jí èèyàn gbé.
Thank you. Ìdí ẹ̀ ni wọ́n ṣe bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, wọ́n utilize àwọn pé àlàáfíà àti ààbò wà fáwọn èèyàn. So lónìí, mo lè sọ fún yín authoritatively pé Chief Sunday Igboho is free, torí wọn ò ní ẹjọ́ kankan ní court kankan. Nǹkan tó ń ṣe nítorí àlàáfíà àti ààbò, ìdáàbòbò àwọn èèyàn wa. Ìdí ẹ̀, ẹ má bínú, Yorùbá mi ò yọ but mo ń try. Ọmọ Yorùbá náà dáadáa, ọmọ Yorùbá dáadáa.
Ṣé mọ̀ pé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn gbọ́ ìsọ yìí máa ń pọ̀, àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ lóríṣiríṣi. Lára nǹkan tó ń lọ ń gbòòrò láwọn apá ibìkan ni pé ara àwọn àdéhùn tán jọ ní pẹ̀lú Ìgbòho Òòṣà kò ní pé yóò sinmi díẹ̀ lórí ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó ń ṣe. Ẹ fìdí ọ̀rọ̀ múlẹ̀ lórí ilé ìsìn.
Nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ lónìí tí mi mọ̀ nípa tàbí tí mi sí níbẹ̀. Kò sí àdéhùn kankan tó ní ṣe bóyá pé kí Olóyè Sunday Igboho kó fi ọ̀rọ̀ Yorùbá Nation lẹ̀ tàbí kó fi ọ̀rọ̀ wípé à ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn.
Fún ẹ̀tọ́ mi ni.
Torí a ti máa jà fún ẹ̀tọ́ ọmọnìyàn kò ṣe nǹkan tí èèyàn kàn ń ṣe.
Bẹ́ẹ̀ni,
Ó gbọ́dọ̀ wà nínú ẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó jẹ́ tó lè sọ pé o fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọnìyàn.
bẹ́ẹ̀ni.
Torí pé o fẹ́ mú àlàáfíà tìtẹ̀ àti ìlera tìtẹ̀, o fẹ́ gbé jáde at risk. So there's no such understanding. But essentially, mo lè sọ fún yín pé understanding wà that is premises on justice, that is premised on understanding and peace. Ẹ bá rí ọ̀rọ̀ tí Olóyè Sunday Igboho sọ láti ìgbà tó ti dé, ọ̀rọ̀ ẹ̀ ni wípé a ní láti ní Yorùbá Nation sì gbọ́dọ̀ wà, ṣùgbọ́n gbogbo nǹkan tá a bá ń demand fún kò gbọ́dọ̀ la ẹ̀mí ẹnikẹ́ni lọ. Torí àti àwọn tí tẹ̀mí wọn bá sọnù nídìí wípé a fẹ́ kí ìlú wa kó dáa, àti àwọn tí à ń bá fa wàhálà, gbogbo wọn náà ọmọ Nàìjíríà, ọmọ ilẹ̀ Yorùbá náà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
So kò tọ́ kí ẹ̀mí èèyàn kankan kó sọnù.
Kò bọ́.
And àwọn náà dẹ̀ sọ, wọ́n ní gbogbo nǹkan táwọn ti ń ṣe, kò sígbà kankan tí àwọn mú abẹ́rẹ́ láti gún ẹlòmíì. Tí wọ́n ní pé wọ́n make demand wípé a gbọ́dọ̀ ní safety. Àwọn èèyàn wa tó ń gbé nínú ìgbèríko, ààbò gbọ́dọ̀ wà fún wọn. So ní ti tòótọ́, a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba tó wà ní níta nísìn.
Ìta.
Ìdí ni wípé wọ́n gba ìmọ̀ràn, wọ́n allow kí wisdom kó prevail. I mean, ẹ wá jẹ́ kí n switch sí English. It's very deserving that Chief Sunday Igboho can come home today to pay his due and last honor to his mom, who died in the course of his travail as an activist, who genuinely believed that every Yoruba person in the region, and of course every Nigerian, deserve proper degree of safety. And it is the responsibility of government to protect lives and properties.
Yes. Properties.
So essentially, Chief Sunday Igboho's campaign is to see that we have a nation, we have a state, we have a place, we have communities where our people can live in peace and in harmony.
You will recall and understand with me that even the demand for Yoruba nation is premised on the fact that everybody is concerned that the nation is failing and that the spirit of unity is no longer there. Because when you have a situation where people are going to farms and they are killing innocent people and some people are identified as other ethnic groups, there's no way people can be happy. I want you to know today, we are confident that the narrative has changed. The narrative has changed, and government also has given opportunity for understanding. If you ask me, what are the understanding? The understanding is that government is now determined to ensure that anything that has to do with insecurity is flushed out
Yes.
of the Southwest, out of every part of the country. And that gladdens Chief Sunday Igboho. And Chief Sunday Igboho, I could listen to him in a Zoom meeting we had a while ago, about 2 weeks ago, that if that can be done, he as an individual is fulfilled.
Yes.
And he will be very happy. He said, as a matter of fact, that he will be willing to support government of the Southwest, provided they are willing to provide security that is ready to encourage his people across board in all the local areas to provide security for our people. And that gladdens my heart as a person. So I can assure you that Chief Sunday Igboho is back and is coming in here with new narrative, new engagement. Yes, I mean, everybody's bubbling now. People are celebrating and they're happy. But after the burial, I understand Chief Sunday Igboho has some plans. I can ensure that very soon there will be a very solid understanding with the governors of Southwest to provide a formidable security to complement what government is doing. Because no individual can provide security without government. It will create anarchy, and it is you absorbing the responsibility and the power of government. But what they are looking forward to is to see what they can do to complement the effort of government so that people can be in peace and in harmony. And I believe, and I want to encourage the government of the day, that the olive branch that was extended to Chief Sunday Igboho should be extended to all other activists across the country. There's a need for us to encourage people like that to come back and contribute towards the development of our nation and contribute towards a proper engagement. And so if the country wants to discuss the basis, if the country wants to discuss the basis of our political structure, the basis of our staying together at any point in time, now or in the future, it can be a collective thing that will be done in peace, in recognition of the fact there is law and order in the society. Thank you.
Thank you, sir.
Thank you so much. Your name once again, sir.
Pelumi Olajengbesi. So it will be wrong for me as a lawyer to say all of this without commending and thanking our land senior Chief Yomi Aliyu, Senior Minister of Nigeria, who provided the leadership, and who permitted us to carry out certain steps to ensure we achieve what we achieved today.
Yes.
And it will be wrong also not to mention, a lot of people don't want to be mentioned, but some of our royal fathers, eminent royal fathers, and some of our governors in the Southwest, and key stakeholders in government, particularly His Excellency Dr. Dapo Abiodun, the Executive Governor of Ogun State, who was having sleepless nights to ensure that understanding like this is attained.
Governor.
And I want to assure you that you will see Chief Sunday Igboho in a very positive light for the glory of Yoruba.
Thank you very much. Thank you, sir.
Thank you. Thank you very much.
Thank you so much.
Thank you, sir. Thank you, sir.
Sorry, I'm